Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kid Boss.
Yes, sir. Ẹ káàsán.
Bóòlù.
Àdúpẹ́ o, ẹ káàsán everyone. Ẹ ṣàná o, gbogbo èèyàn. Ẹ ṣé o. Ẹ kú ìtọ́jú wa. Ẹ kú ìtọ́jú platform yìí. Ẹ kú ìtọ́jú olórí ẹbí. God bless you. Mummy Mágbára lé wọn, happy birthday in arrears. Long life and prosperity, ma.
Má bínú, Kid Boss, olórí ẹ̀ kì í máa lọ ó kàn ní wá.
All right.
All right. All right.
To the UK. Mr. Kofi, you are here today. Good afternoon, sir.
Àbúrò Wọ́n ló wá wà.
Ẹ gbọ́.
Wọ́n ló wá dúró de.
Brother láti má bínú, Kid Boss, má bínú. Mr. Kofi sọ lẹ́ẹ̀kan pé Yorùbá làwọn, ṣèbí òwe ègùn ni Mr. Kofi ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bá ìṣòmọ ẹ lọ́pọlọ, wọ́n dẹ̀ ti contract ẹ wípé kó wá máa sọ ìsọkúsọ nígboro. Veron, ṣé ó jábọ́ lẹ́nu ẹ ni? Àbí mọ̀ọ́mọ̀ sọ?
Èé, a máa wá kan nǹkan báyìí o.
Kí ni bẹ̀rẹ̀ sọ, bọ̀dá láti tí dìbòlùgí fi ń gbó?
Ẹ́.
Kí ni bẹ̀rẹ̀ sọ tí dìbòlùgí fi ń gbó tó fi ń gbó?
Àfẹ́ràn ti bà íńtánẹ́ẹ̀tì jẹ́ tipẹ́.
Àná báyìí bẹ̀rẹ̀ náà ló dáná náà lọ́wọ́ lálẹ́ àná lọ́dọ̀ wọn. Hey, ọ̀fà já fóun náà lánàá.
Ẹ̀hẹ́n.
Ìyá Èkìtì wá gòkè, Ìyá Èkìtì náà wá lọ ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ wọn.
Ìyá Èkìtì.
Wàláì.
Ìyá Èkìtì lọ bẹ̀bẹ̀.
Ìyá Èkìtì, ṣé Ìyá Èkìtì?
Àwọn ò kì í ṣọmọ kékeré o.
Ìyá Èkìtì tó máa ń pè, Ìyá Èkìtì tó máa ń pè sórí QH radio.
Kọ́là Kọ́là QH radio.
Lọ́dọ̀ àwọn wo?
Ọ̀dọ̀ àwọn ọmọ àwọn àbúrò ẹ̀ bí àǹtí lòdàdà àti iṣẹ́ bí àbúrò wọn ni.
Lọ́dọ̀ ta ni?
Mo ti máa kọ́lì. Yé, mi ò kì í ṣọmọ kékeré o. Anybody má bú mi o. Mi ò kì í ṣọmọ kékeré o. Nǹkan tí mò ń sọ wà relevant o.
Ah, ó lọ sọ̀rọ̀ ẹ̀, kò yẹ kó bẹ̀bẹ̀. Nǹkan tó dẹ̀ fẹ́ nìyẹn.
Wọ́n lè má ṣe Ìyá Èkìtì yẹn, kò lè ṣe Ìyá Èkìtì yẹn, kò possible.
Òun ni ah, ah,
Ah.
Ó dẹ̀ ní kò possible.
Kí ni? Òun ni àṣé mi ò sí bẹ́ẹ̀ ni. Láì tí woman yẹn sọ̀rọ̀ tó bọ́lé, ó tún padà wọlé again.
Mo rí tó gbé picture ẹ̀ jáde náà, báwo ló yẹ rí picture woman yẹn?
Ah, ah, ọmọ àdé lọ́wọ́.
Mo rí tó gbé
Ok, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀ ló fi wá lọ bẹ̀ wọ́n pé bẹ̀ wọ́n pé kó
Ẹ nà wọ́n drag
Damlog, I'm sure she's not that Ìyá Èkìtì ti QH kọ́ nìyẹn o.
Ìyá Èkìtì wo wà ní?
Èwo ni?
Yeah, every woman from Èkìtì ni Ìyá Èkìtì now. So not the one.
No, Ìyá Èkìtì ti QH radio ní lánàá.
Èkìtì yàtọ̀. No, no, no. Àmọ́ nǹkan tá à ń sọ, ẹ má dàrú. Ìyá Èkìtì
Aláwọ̀ èèyàn comment pé kì í ṣòun, àwọn èèyàn comment pé kì í ṣòun sẹ́.
Ó dà àti gbọ́.
Àwọn èèyàn tó wọ́n kò ṣe òun, but ìdí pé òun ni ó sọ, òun ló sọ̀rọ̀ lánàá.
Wọ́n ní kì í ṣe
Tó ní pé àpé ẹ̀ ọ́ dẹ̀ máa ń sọ̀rọ̀ òṣì lọ́dọ̀ QH radio.
Damlog.
Àní ó wà, mo lè gbé jáde mi, ó wà lórí Facebook Tọ́lá ní ilé sanmi. Ó wà lórí ibẹ̀ wípé òun máa lé ẹ, òun máa tó ṣe ṣóò fún náà, ó ṣe ṣóò fún ìyá yẹn.
Ẹ á mọ̀
Ẹbí ò sọ pé kò ṣe ṣòfò, àní wọ́n sọ pé kì í ṣòun ló gun ọ̀dọ̀ dìgbòlugi wa, wọ́n ní kì í ṣòun ló lọ bá
Tó lọ bẹ̀bẹ̀.
Ṣèbí Ìyá Èkìtì yẹn ló sọ pé òun bá ọba sọ̀rọ̀.
dìgbòlugi.
Tó ní pé òun bá ọba Elégùṣì sọ̀rọ̀.
Àní Ìyá Èkìtì QH radio kọ́ nìyẹn sẹ́.
Ìyá Èkìtì ọ̀dà òun kọ́ nìyẹn gbà ẹ̀, òun kọ́ nìyẹn.
Ó dà ní kò ṣe òun.
Ìyá Èkìtì ò lè là á, wọn ò lè àyà Èkìtì à, mo mọ̀ wọ́n pẹ̀lú bí wọ́n ṣe máa ń gbọ́rọ̀ wọn Sá.
Ẹ jọ ẹ Debbie, Debbie, ó rà pé ègún ní Damlog yìí.
No, èmi ò ní kọfí o.
Wọn kì í gbọ́ simple instruction, àbí?
Kọfí nene mi ò ní kọfí nene o.
Ègún ni kò gbọ́ Yorùbá ni.
No, no, no.
Ah, ìyá Èkìtì wa, ìyá Èkìtì ti wá nìyẹn, ẹ̀yà àwọn Èkìtì gidi nìyẹn, wọ́n nà ló lè nìwọ̀n yẹn, wọn kì í ṣọmọ àlè Èkìtì. Ah,
Ah.
Ó gbọ́ tún wo comment wà nsàlẹ̀.
ìyá Èkìtì gidi nìyẹn, wọn ò lè lọ́bẹ̀.
Wọ́n ní
Ok. No, àwọn pé not Ìyá Èkìtì ẹ, àwọn pé kò kí ti QH radio. Ok, accepted.
Ah, ọmọ Èkìtì gángan nìyẹn náà, wọn kì í ṣe ọmọ àlè Èkìtì.
Ah, ok.
Kí ni irú àwọn yẹn ò tí ì rí rí? Ṣé fọ́tò wọn láwá jẹ́ problem?
Ah,
All right.
ọmọ kan gidi ni wọn, tí ń ṣe landlady ló, tí ń ṣe landlord ló bá yà wọn sùn, ọmọ kan gidi.
Ọ̀yà.
Ìyá Èkìtì tó sọ pé ó ní èjì òun Òun fine òun fine ju.
Christopher, yes. Ìyábọ̀ Jẹ́rìndé, yes. Oyèrìndé, yes. Ìyábọ̀ Oyèrìndé, yes. Wọ́n ní kò kì í ṣe Èkìtì yẹn.
Ìyá Èkìtì. Ìyá Èkìtì gíràn.
Ah, ó ní òde jò ń gan pé òun fine ju Comfy lọ, pé ó ṣe máa compare òun pẹ̀lú ara ẹ̀.
Ìyá Èkìtì tí a
Ah.
Gíràn.
Àbíkẹ́.
Bọ́lá tí mò ń gbọ́, kí ni Veron sọ?
Ẹ́.
Kí ni Veron sọ?
Mò ń bọ̀, mò ń bọ̀. Màá bẹ wá ibi tó tẹ̀ ti fàájà jẹ́ ń wá lórí mo mú dání pé mo fẹ́ fi ṣe show lónìí.
Ẹ jẹ́ bá mi wá kẹ́ ẹ jù sí mi ní WhatsApp.
Kid Boss, ẹ wo comment section o.
Ah, wọ́n ní 50K sent.
Àbíkẹ́.
Uncle àti Ami Àṣàbí, wọ́n láwọn send 50K sí Ṣẹ́gun.
All right.
Thank you, ma.
Ẹ jọ ẹ, I need láti lọ case Ìlọrin, ó ti ń come to an end.
In fact, that ibi tí mo fẹ́ lọ gan nìyẹn báyìí.
Case Ìlọrin, ó ti ń come to an end. Case yẹn fẹ́ fast fast one ni because we have enough evidence láti fight wọn, kò dẹ̀ family dẹ̀ dúró. Ó ti fẹ́ come to an end, so the lawyer needed the money, his money. Lawyer wọn need owó wọn láti ṣiṣẹ́ because case yẹn ò ju ẹ̀ẹ̀kan sẹ́ẹ̀mejì lọ mọ́, níjọ́ hearing day àti sentence day. Ẹ ti understand? So because case yẹn máa fast ibi tí òun ló máa fast ju òun àti Bámiṣé, ó máa fast ju Bámiṣé lọ.
Bámiṣé àbí Timothy.
Àti tí mo máa fast jù lọ because eléyìí á mú ẹpọ̀n wọn dáadáa, á mú ẹpọ̀n wọn. Àwọn family dẹ̀ wà unite wọn, ẹnu family kò, òun ló jẹ́ kí case yẹn fẹ́ fast. Ó ti yé yín? So we need to pay our lawyer ní owó ẹ̀ tó kù tá a bá dẹ̀ lè rí inú ẹ̀ ká sọ fún wa dẹ̀ ti try láti sọ nínú ẹ̀. Ẹ ti understand? So ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀yin tẹ́ dúró ti family yẹn, tẹ́ dúró financially pẹ̀lú family àwọn Ọlátúnjí, ẹ má padà lẹ́yìn wọn. Ojú òde ní tìyìn a ti fẹ́ yanjú eléyìí. Ẹ rí i pé léyìí fast fast la máa sáré yanjú eléyìí. A máa padà sórí ti justice for Mohbad again because eléyìí máa ṣáájú justice for Mohbad ká tó rí justice yẹn gbà. Justice eléyìí very simple ni eléyìí because kò sí compromise, kò sí argument, kò sí nǹkan kan, kò sí ségesège, everything ló stand sí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká support lọ́ọ̀yà ká lè yanjú lọ́ọ̀yà yẹn. Lọ́ọ̀yà yẹn ló jẹ wá lógún, ló jẹ wá lógún láti support lọ́ọ̀yà yẹn. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ ilé. So that is that about that. Coffee, what do you have to say?
Well, you've said it all. I wanted to speak about the Olatunji's case because I learned that a court proceeding took place, I think, a few days ago, and with the information tí ó dẹ̀ jáde, so wọ́n fẹ́ expedite the whole process ni. The reason ni wípé àwọn evidence tó wà nílẹ̀, they are overwhelming and it is very clear to everybody. Even a blind man like me, a blind man like me can see also pé this is a case of pure injustice. And along the line, with everything tó ti wà nílẹ̀, all the pictures, all the narratives tó wà nílẹ̀, even the police officers that were on duty that day, they themselves, their bosses, they knew what went wrong and kò dẹ̀ síbi tó fẹ́ yẹ eléyìí sí mọ́. So as it is now, the case will be rounding up maybe the next one or two sittings now. So I think the next sitting will be coming up in the month of June, next month, if I'm not mistaken. And the lawyer to they were in charge only the way. So ẹ jọ̀ọ́, we are appealing to the populace, the entire member of this family, and those that are even listening, if they can come to our aid immediately so that ká tẹ̀ yọ títí ọ̀rọ̀ Látúnjí kúrò, then we'll be able to move on with other things tí a ní láti ṣe. So ẹ jọ̀ọ́, ₦1, ₦2, 1,000 kò kéré jù, kò dẹ̀ pọ̀ jù. So Ọlọ́run á máa bùkún each and every one of us to actually stand firm to support this family. They don't have anybody.
So they only have God. So and ẹni tó bá dẹ̀ ti ní Ọlọ́run, ó ní everything. So ẹ jẹ́ ká dìde, ẹ jọ̀ọ́, díẹ̀ péré ló kù tí ọ̀rọ̀ lè fi máa yanjú. The good thing ni wípé family wa united. Kò kí n ṣe kí bàbá ń sọ A, màmá ń sọ B, àbúrò ń sọ C, àbẹ̀gbọ́n ń sọ D. No, they are in one accord. So ohun nǹkan ẹyọ kan ló ń jáde ní ẹnu gbogbo wọn. Anytime tẹ bá bẹ́ anybody wọn sọ̀rọ̀, the same thing. Nǹkan tẹ bá bá kan sọ̀rọ̀ ń sìn, tẹ́ ń bẹ́ lómi sọ̀rọ̀ at the same time, the same thing náà máa máa sọ. Justice fún ọmọ wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rally round wọn and ká rally round ara wa náà. Àwa ní agba lọ́yà. In fact, I remember a few days ago ní ọ̀dọ̀ Arifa when Prince Labi was talking, Andy said something wípé ọ̀rọ̀ tí Ọlátúnjí, Latisne ló handle ẹ̀. Tí time bá ti tó, Latisne máa sọ̀rọ̀, àwọn èèyàn máa support ẹ̀. Time ti tó náà lélẹ̀, Latisne ti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ṣe nǹkan tó yẹ ká ṣe. Owó lọ́ọ̀yà yẹn, I think ṣé one point kí ló kù náà?
Olórí ẹbí Bàbá bùkátà.
Ó dà pé one point Latisne, how much lówó lọ́ọ̀yà yẹn kù? Latisne.
Tá.
Mo ní èló ni owó lọ́ọ̀yà yẹn kù tá a jẹ lọ́ọ̀yà báyìí?
Ẹjọ́ mi tiẹ̀ mi onílé òdẹ̀ sí mi báyìí.
Mi ò rántí.
Expander.
I mean, I know it's above a million because ó dà pé 3 million àbí nǹkan ló charge.
One point something million.
Ẹ̀hẹ́n. So bẹ̀tà ti sọ díẹ̀. Ó dà pé owó ṣé ta ló okay Olaglo ní 1.9.
One point one nine.
Okay, 1.9. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rally round ara wa so that we'll be able to pay these lawyers money off. Then ọkàn wa lè balẹ̀ wípé, well, a dúpẹ́ pé Ọlọ́run ràn wá lọ́wọ́ láti rí justice fún Ọlátúnjí. Bí a ṣe ṣe ti Timothy nígbà yẹn, Ọlátúnjí ni ó wà ń tà ń sìn, and títí Ọlátúnjí yìí.
Nínú ẹ̀ náà, a ti send nínú ẹ̀ náà.
Ẹ send èlò lánàá?
500.
Okay, 1.4 then. Ọlá Glory 1.4. So the balance is now 1.4. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rally round Ọlátúnjí. Ọlọ́run á ràn everybody wa lọ́wọ́. So please, it is our cross tá a dẹ̀ ti ń gbé bọ̀ láti lẹ̀. Ọlọ́run á bùkún each and every one of us. So let's do this and let's get this solved at once.
Ìgbà tí bàbá yẹn náà ní ìdí owó very urgent. Ní owó òjògà ní ala send sí lánàá.
So ó kù 1.5, 1.4 by rather 1.4.
Alright, Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Ìdùnnú nǹkan tí inú mi tiẹ̀ ṣe dùn lórí case ni pé kò fariwo, kò sí argument ńbẹ̀. Àwọn ẹbí wà kò àwọn ẹbí wà kọ wọ́n cooperate láàrin ara wọn. Ẹ̀gbọ́n ó cooperate, àbúrò cooperate, ìyá, bàbá wọn ojú kan náà ni gbogbo wọn wà. So ìyẹn nínú mi ṣe dùn. Àbíkẹ́ TV, Àbíkẹ́ TV.
Hello sir, ẹ káàsán sir.
Ṣé wàá pa?
Yes sir, ẹ kú ètò sir. Ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa ó ṣàgbára dọ̀tun. Hello, ṣé ń gbọ́ mi? Ẹ káàsán everybody.
Ẹ káàsán náà.
Yeah, Kid Boss, Debbie T, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbá géèmù níjọ́ Sunday ni o. Mo ṣe ní kí n wá sọ fún yín because mi ì ní gifters. So ọba tẹ́tẹ́ wọ́n add mi sí.
Ah, tá ń drop wọn jẹ́ uh-uh.
Má gbára lé wọn, à ń gbọ́ yín jàre, à ń gbọ́ yín.
Ìyá olórí ẹbí, ṣe wà pa? Ẹ kú ètò. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Justice for Ọlátúnjí ó ti ń lọ sí ìmúṣẹ. Ọlọ́run á gba gbogbo ògo délẹ̀. Tọmọ títí wa náà tó dẹ̀ jẹ́ títí Mohbad wẹ́. Ọlọ́run lọ́ba tí ń ṣàánú ẹ̀dá, á ṣàánú wa lórí ọ̀rọ̀ Mohbad. Gbogbo àwọn tó ń fẹ́ kárí justice gbọ̀rún á palẹ̀ wọn mọ́. Bò bá jẹ́ bàbá ni, ìbá jẹ́ ìyá ni, ìbá jẹ́ gbọ́n ni, ìbá jẹ́ àbúrò ni, ọ̀run á palẹ̀ gbogbo wọn mọ́. Bàbá ti fẹ́ kárí justice, torí àwọn èèyàn ti ṣe wàhálà ju kán má rí justice lọ.
But ọmọ, it is well.
All right.
Adálágbára náà. Olórí ẹbí ẹ̀ṣẹ̀ lánàá ṣe bẹ́ẹ̀ comment lọ́dọ̀ Àǹjọ́lá.
Ta ló ń jà?
Madam Agbára lé wọn.
Àǹjọ́lá.
Ẹ̀yin láti náà fi bẹ̀rẹ̀ show lánàá, birthday yín, àdẹ̀ríkẹ́ show up.
Ẹ mọ nǹkan tó funny ni pé Ẹ wò ẹ ní ẹ mọ nǹkan tó funny ni pé ó rẹ̀ mí, mo wá sùn nǹkan bíi tó 11 ni mo jí.
Ẹ̀yin náà fi bẹ̀rẹ̀ lánàá.
Tó 11 yẹn dẹ̀ rèé, olórí ẹbí ṣẹ̀ṣẹ̀ torí mi ìwà abiṣẹ́ lánàá, so olórí ẹbí dẹ̀ rèé á ti fẹ́ máa palẹ̀ mọ́ nǹkan tó ṣe. Mo dẹ̀ send kan, wọ́n gé mi náà, wọ́n send kan sórí WhatsApp mi náà.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn.
Ẹni tó
Ẹ̀yin náà, birthday ẹ̀yin àti ṣé Jagaban ó náà fi start show lánàá.
Àbíkẹ́ Jagaban.
Ẹ Àbíkẹ́. Ẹ wò
You can call Olórin to celebrate
Ẹ̀hẹ́n.
nǹkan tó ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ má bínú sí mi.
her today now. Bóyá for few minutes
So ìgbà tí mo máa jí, mo dẹ̀ ti ṣe mọ̀ ẹ mi màmá Àǹjọ́lá àbí kí náà pé woman yẹn. So àwọn náà dẹ̀ mọ̀, so àwọn náà ti send message. Ìgbà tó dọwọ́ rẹ̀ lẹ̀ ṣàbáyé fàájì ṣe bọ́ tó lórí ẹbí comment síbẹ̀ tí gbogbo tí wọ́n fi ń náà fi ní yes.
Mummy má gbára lé wọn. Mo ní we can still celebrate you. Ṣé ká pe olórin tó bá tiẹ̀ jẹ́ 30 minutes or 40 minutes kọ́ tiẹ̀ celebrate yín?
All right, so ẹ pé olórí Ẹ pé lórí bọ̀ṣẹ́ mọ̀ ibi iṣẹ́ àárọ̀ eléyìí, wèrè ni wọ́n.
Wọn lè ráyè iṣẹ́ ni ẹ fi má gbára lọ.
Ibi iṣẹ́ àárọ̀ yẹn.
A ti celebrate wọn. A ti celebrate wọn, bàbá àwọn gan busy mọ̀ ṣe wà yẹn, wọn lè ráyè jò.
Ah, ibi iṣẹ́ àárọ̀ yẹn à ń lo fóònù rárá. Ẹ̀rí bí mo bá ṣe serve oúnjẹ tán ni mo sáré wá sí kiri tí mo fi wá pick, tí mo fi wá sọ̀rọ̀. Mo ń gbọ́ pàtó lórí ẹbí ni mo máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Lóòótọ́ ni nǹkan tẹ́ sọ. Tí fóònù bá ti wà níbì kan, Bluetooth, even Bluetooth gan àlè ló gbà tí a ṣe ń lo Bluetooth, tó ṣe ìgbà ká lo Bluetooth ni mo máa ń dá sọ̀rọ̀, ni mo ń dá sọ̀rọ̀ yẹn. Pọ̀ tó ìrọ̀lẹ́ báyà, ibi iṣẹ́ ìrọ̀lẹ́ yẹn, fàájì ni mo wà, mo máa ń wà lórí show throughout ni. Ẹ ṣé gan, God bless you. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà, gbogbo wa la máa ṣe ọdún ayọ̀.
Ọdún tó ń bà jù lọ lágbára Ọlọ́run, a máa celebrate ẹ̀ ní dẹni àwátì.
Ẹ̀mí gígùn, àlàáfíà.
Ẹ̀ ní kú lójijì lágbára, ẹ̀ ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín, àní fàìsàn ló gbà. Àmín o, ògódì. Àmín.
We love you on this platform.
Ògódì ẹ̀mí pé kò ní ṣe. Yes sir, ẹ ṣé, thank you sir.
Ẹ ṣé gan.
Everybody, thank you o.
All right.
Sister Debbie, my sweet sister, thank you o.
Thank you.
Ànífẹ́ lè ṣàṣemọ́.
Faith.
Thank you.
Faith Oye. Faith. Faith. Ṣèyí man. Abiola Alovala, kí ló tó sọ̀rọ̀ ni?
That is now you called me.
Yeah. Ẹgbẹ́nu sí Mike.
So I'm going to see Mike from buying I don't even know. Anyway, happy birthday, Mark Baraleon. Let me say that first. And everybody thinks a lot of Atotonu. And I want to once again let me first thank everybody on behalf of this platform and Olori Ebi Latisne Solution. I just want to thank you all for our support, for taking time out to be part of this family. And the truth is that it's not easy to keep up with this, all this, everything. And even me, I don't, I can hardly keep up. And that's why I don't go anywhere else apart from here. I only listen to QH Radio recorded. I don't even join them live. It's a lot of energy, it's a lot of time, it's a lot of everything that people are putting on everything that we are doing in respect of justice for either for Mohbad, for the other guy in Ilorin, forgot his name, and every other person that we are supporting, Olatunji, and every other person that we are supporting.
Olatunji.
And I just want to say once again that we will continue to stand tall. Whatever is on the rock that stand on God can never be destroyed. And this platform is built on sincerity, hope, and on God. And when you have something on God, which is the rock of ages, No matter what the storm on any or the wind that comes around, it will always stand. And that's the reason why this platform is standing like this, even in the midst of storm. And we'll continue to stand and we'll continue to stay on the path of the truth, no matter what. And I will also encourage us. I know that morale can be down. I know we can be very upset when we hear some narrative, especially from people that you think are supposed to know better, especially from people that we are really, though we are fighting for justice, we are not fighting for anybody, but people that are associated with these victims, people that are family to this victim, people that are friends to this victim, that are supposed to be in the forefront, that are supposed to do the right thing. When you see them doing otherwise, or when they put up narrative that feel that is very insultive to the intelligence of the public, like they're playing on our intelligence, like it's like as if we are people are fools for supporting them with their money and supporting them with their time. You can feel very bad. You feel used as a human being. You just feel like you have been used, and that might actually make someone to be very upset, and not just upset, and be discouraged not to want to do more or not to want to move forward in such a cause. But I we just want to encourage us to please continue to do what we do, or what we are used to doing, or what we are the way we are brought up, what we have been brought up to always do the right thing. Because it's not too many people that are well brought up from a good home with good values. So we should not be surprised when you see people doing otherwise. You cannot give what you don't have. You will only give what you have. So is what you have inside you that will come out as your output. You understand? Whatever is inputted is what you can always give out. Okay, so that is what we are seeing happening in the society. But for the fact that we have a good value, we are well brought up from a good background. Don't let us be polluted by all this wrong narrative and by all the attitude of a lot of people on the internet, and what people do and what they say should not influence us, should not be what will drive us or control ourselves or our being. So let us be focused and remain ourselves, and God will continue to be with us and stand firm. God will stand firm with this platform and will continue to move forward, and this platform will continue to grow in Jesus' name.
Thank you.
Thank you.
Thank you very much, Mr. Sheyi.
That is good speech from Sheyi Man. One and only Sheyi Man.
Thank you, sir.
Yeah, well, thank you very much. Kidboss ṣo fẹ́ sọ̀rọ̀ ni?
No. Onílé ńkọ́?
Ó máa wà okay. Mi ò tí ì rí. Mi ò tí ì rí. So,
Ìgbà tó bá ti lọ reset.
That is that about that now anyway. Bó ká bá wà ká wá ṣe one hour, a sì jáde, wọn ò lé wa. Kí n wá kí n ṣe 3 hours, wọn ò já wọn lé mi. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Mo sì jáde náà nìyẹn. So bóyá jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa fi yẹn lọ jàre. Ẹ jọ̀ọ́, ẹ bá mi support Ọlátúnjí case. Ẹ bá wa support Ọlátúnjí case. Ó wà very important. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sanwó lọ́ọ̀yà ká lè win ní case yẹn, ká lè attack case yẹn. Case yẹn wà is a very good case lání. It is a very good case tó jẹ́ pé kò lè dà wá láàmú rárá bí àwọn yòókù ṣe ń dà wá láàmú. Case eléyìí, Ọlọ́run ti parí iṣẹ́ eléyìí sílẹ̀. Easy case lélẹ́yìí. A dẹ̀ dúpẹ́ pé kò ń ṣe Lagos State kọ́ ló ti ṣẹlẹ̀, Ìlọrin ni. A lè handle bẹ̀ yẹn. Ọlọ́run dẹ̀ máa bá wa handle ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support Ìrìn àjò fún Ọlátúnjí. Ó yẹ yín, ẹ jọ̀ọ́, ẹ bá a support ẹ. Kò sí mama tí ń bí Kid Boss ṣo ní account.
Ok, máa check.
Please bá mi wọ account mi.
Account yín ni now.
Yeah.
Ah, ẹ jẹ́ pé bẹ́ẹ̀ yẹn kí n sáré.
Zenith Bank. The account number is 217 496
496.
9505.
5505. Okay, Zenith.
Bank, Zenith. Zenith Bank ni. A sì san 500,000 nínú ẹ̀ lánàá.
Oh, okay, nice. Ṣé ti rí? Ẹjọ́ ṣé bá mi rí comment section?
Yeah, a ti rí.
Okay, good.
Àti that's the account number rolling on the comment.
Account number.
Ẹ jọ̀ọ́, ẹ bá
174965505. 217465505. Zenith, Lati Àtàndá. Thank you.
Case yẹn wà, ó wà òkè gan. Ẹ jọ̀ọ́, ẹ bá support case Ọlátúnjí yẹn. Ẹ má sì torí pé ó jọra, ẹ má yẹ ká fi settlement. Ẹ jẹ́ á jáde tán, ẹ jẹ́ ká dìde tán sí i ká lè attack ẹ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa support case Ọlátúnjí. Lẹ́ẹ̀kan sí, a ti fẹ́ parí case yẹn, ibi díẹ̀ tíntín ní báyìí ló kù. Eléyìí, case ilé òde wà kò wà manipulate, straight case ni. Wọn ò manipulate case eléyìí. Ẹbí wọn dúró, àbúrò ó dúró, ẹ̀gbọ́n wọn dúró, ìyá wọn dúró, bàbá wọn dúró sójú kan. Ẹnu àwọn ẹnu gbogbo wọn dẹ̀ kò, wọn ò dẹ̀ ṣí GoFundMe. Àwa náà gbójúlé. Wọn ò ní GoFundMe kankan tó gbójúlé. Ẹ ti get? Wọn ò gbójúlé GoFundMe kankan bẹ́ẹ̀. Àwa, èmi àti yín nìkan náà gbójúlé. Èmi àti yín nìkan ni wọ́n gbójúlé báyìí. Wọ́n dẹ̀ gbójúlé Ọlọ́run, wọ́n gbójúlé Ọlọ́run wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá support case Ọlátúnjí ká lè tètè yanjú. Ẹ jọ̀ọ́, owó lọ́ọ̀yà nìkan náà la di la ní a ní la need. Ebi ò pa àwọn family. Wọ́n ti sort àwọn family yẹn, wọ́n ti fix nǹkan tó máa jẹ. Àwọn tó ń help àwọn family yẹn ti ń help wọn, wọ́n ti fix nǹkan tó máa jẹ. Ẹ ti get? So ẹ jọ̀ọ́, ẹ bá wa support ẹ, ẹ bá wa support ẹ. Kid Boss, ẹ bá wa fẹnu kún ẹ bá wa fẹnu fans.
Yes, sir. Ẹ má sọ pé ó ti di gbogbo ìgbà wa. Thank God, owó tí ẹ tá à ń dá, à ń rí nǹkan tá a fi ń ṣe. That's the beautiful aspect of it. Ẹ jọ̀ọ́. Lóòótọ́, òkú ò lè kò rán, òkú ò rán wa ń ṣẹ́ pé ká jà fóun. Ìdájọ́ ò dẹ̀ ní jí dìde, but then ó máa curb so many things. Ó máa stop àwọn tó ń hùwà ìbàjẹ́ láti máa continue láti máa wù ú lọ. So that is the reason for this. Ẹ jọ̀ọ́, anything we can drop, no matter how little, no matter how big, how small, it will go a long way. Ẹ jọ̀ọ́, let's help that family. Let's help ourselves, because helping that family means helping ourselves. And as we all can see that the family, ẹnu wọn kò, wọ́n fojú, wọ́n fi ọwọ́, wọ́n fi gbogbo ara wọn sójú kan ṣe get. So ó jẹ́ kó easy fún wa. Ẹ jọ̀ọ́, a máa ṣàṣeyọrí lórúkọ Ọlọ́run. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń help particular platform yìí, ọkàn yín á balẹ̀, ojú ò ní tì yín láyé. Níbi tí ẹgbẹ́ yín bá ti ń náwó, ẹ̀ ní ná explanation. Ibi tí ẹgbẹ́ yín bá ti ń náwó, ẹ̀ ní ná analysis. Ibi tí ẹgbẹ́ yín bá ti ń náwó, ẹ̀ ní ná ojú. Thank you so much for all that you have done. And that anonymous of yesterday, we love and appreciate you. Thank you. God bless you. Ojú ò ní tì yín. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí i. Ẹ má sọ pé ó di gbogbo ìgbà.
Wọ́n pè wá ń dáwó kù, ṣùgbọ́n.